Hello, ó ga o. Ó ga jù, ó ga jù, ó ga jù. Kábíyèsí, Ọlọ́run ló máa kó kábíyèsí yọ. Ọdún ilé olórogún kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. House of commotion ni ilé olórogún. Wọn ò ní nífẹ̀ẹ́ ara wọn. Torí ẹ ló ṣe dàbí pé arojọ́, rojọ́, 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 ẹjọ́ náà ò tán lẹ̀. Wọ́n ní ìjà ìlara ò tán bọ̀rọ̀. Wọ́n ní olórí Tọ́pẹ́ o. Olórí Tèmítọ́pẹ́. Ó lọ bá bí ìgbà tí èèyàn fúnra wọn l'advice o. Wọ́n ló ń fún, ó ń fún ìyá ìbejì àtọwọ́dá l'advice. Ó ń fún l'advice, ìyẹn Tóbi. Olórí Tèmítọ́pẹ́ ń fún Mariam l'advice pé, à, pé kí ni tán ritual tán ní kí wọ́n lọ ṣe yìí? Ṣé kí wọ́n kúkú lọ ṣe? Ó kúkú lọ ṣe kí ọkàn ẹ tí ẹ lè balẹ̀. Kúkú ṣe. Because eléyìí ti pọ̀ jù. Ní ọ̀la wọ́n kàn fún ẹ ní allegation ṣá pé wọ́n lò ṣe, ò ṣe. Àṣé ó lọ bọ́ sápò bínú Tóbi. Olórí Tóbi ní, "Ẹ́, lẹ́nu ẹ̀, how dare you, kí n tí ẹ pẹ̀lú tèmi? Ń lọ ṣe kíni ritual tán ní ká ṣe nítorí àwọn ọmọ. Kí ni tí ẹ? Kí ni tí ẹ? Ó, ìwọ, ṣo feel pé èmi jọ̀wọ́ tí ìwọ tó abandon ọmọ ẹ, tó sá kúrò nílé ọmọ ẹ tó sá wá sí ibí, tó abandon ọmọ, wá ń dá sọ̀rọ̀ tèmi. Kí ni tèmi tẹ̀ pẹ̀lú tí ẹ?" Oríṣìíríṣìí. Pé ìwọ tí ẹ ní advice lẹ́nu. Ìwọ ò lọ́rọ̀ mi lẹ́nu. Ó ní bí olórí Tọ́pẹ́ wá dá Tóbi lóhùn. Ó ní ta sọ fún ẹ pé òun lọ́mọ, ọmọ wo lòun abandon? Òun ò abandon ọmọ kankan. Kò sí ọmọ kankan tó ń abandon. Wọ́n ní Tọ́pẹ́ wá ní, olórí Tóbi ní, ó abandon ọmọ. Ọmọ tó sọ pé ó gbé lẹ̀ tó sá kúrò, tó ń torí pé ó fẹ́ fẹ́ kábíyèsí, ó sáré wá fẹ́ kábíyèsí. Báwọn méjèèjì ṣe bẹ̀rẹ̀ ìjà ni. Ó ní ìwọ husband snatcher yìí. Ta ló ń pera wọn husband snatcher? Ìyẹn olórí Tèmítọ́pẹ́ ní Tóbi ń pè ní husband snatcher. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lura wọn gidi gan ni. Ta lòun snatch? No, ìwọ snatch. À, wọ́n ní ṣèbí àwa méjèèjì náà la jọ wá snatch. Ṣé ìwọ ló lọkọ ni? Tọ̀hún ní ṣé ìwọ ló lọkọ? Ṣèbí ìwọ fọkọ lẹ̀ tó wá fẹ́ kábíyèsí? Tóbi ní ṣé òun lọkọ? Òun ò lọ́kọ. Ìyẹn ló lọkọ. Báwo ló ṣe fẹ́ lọkọ tí ò bá jẹ́ kábíyèsí tó jẹ́ pé kò rí èèyàn fi wá lọ fẹ́ ọmọ rírìn? Báwo ni ìwọ ṣe fẹ́ lọkọ? Ìwọ tí ẹ lọ́kọ rí nínú ayé ẹ. Ló bá sọ pé, "Ah, so tí torí pé ó fẹ́ fẹ́ kábíyèsí ò wá lọ́mọ. Ó ò lọ́mọ." Ó rí pé, à, ìgbà tó ti ń deny ọmọ tí ìwọ bí, tó deny pé ò lọ́mọ, it mean pé jọ́kan jọ́kan bó ṣe máa deny, how much more tó máa deny kábíyèsí woefully. Wà á deny pé ó tí ẹ fẹ́ rí. Wọ́n ní kì í máa ṣe kékeré. Wọ́n náà nara wọn, wọ́n fẹ́ para. The worst ni pé wọ́n láwọn àlejò wà ní ààfin níjọ́ yẹn. At the end of the day, wọ́n ní kí ló ń ṣe wọ́n? Àwọn wo ló ń pariwo? Wọ́n á kóra wọn lọ sọ́dọ̀ kábíyèsí níṣojú àwọn àlejò. Wọ́n ní ojú gba kábíyèsí tì. Wọ́n ní wọ́n wá sọ pé, ń gbọ́, wọ́n wá rojọ́. Ìyẹn wọ́n ní gbogbo wọn sọ pé, ẹ́, wọ́n láwọn tí ò mọ̀ wá mọ̀ léni o. Pé eléyìí wá sọ pé, ẹ́, ìwọ lọ́mọ. Wọ́n ń gbọ́ wọ́n ṣé ó ti bímọ rí? Kábíyèsí ní bẹ́ẹ̀ ṣe ń bí, bá ṣe ń gbọ́ yìí náà ló ń gbọ́ o. Wọ́n tójú tira wọn láì ṣe kábíyèsí lẹ́nu. Kábíyèsí, mo ìwọ ti mọ̀, wọ́n tọ̀hún yẹn sọ pé ìwọ ti fọ́kọ rí. Tọ̀hún yẹn sọ pé o ti bímọ rí. Tóbi ló ti bímọ rí. Ń gbọ́ olórí, kí ló lóun jẹ́? Olórí Tèmítọ́pẹ́, ṣé o ti bímọ rí? O ti lọ́kọ rí? Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ta wọn. Wọ́n ní ká tó wí ká tó fọ̀, ara wa ta olórí Tèmítọ́pẹ́, ó kàn lọ gbé omi from nowhere, ó kàn dálé. Ó dálé Tóbi lórí àfi wì. Wọ́n ní ṣèbí wọ́n sọ pé màmí wọ̀ta ni ẹ́. Òun máa dá mi sí ẹ lórí kó lọ wọnú odò lọ. Ó dẹja kó wọnú odò lọ pé agbára ẹ nìyẹn. Ah! Wọ́n máa ní kì í ṣe kékeré. Ìyẹn ní ó dá mi sí, ó dá mi sí mi lára. Wọ́n ní ṣe ló dàbí ìgbà tí wọ́n gé ejò. Ẹ mọ bó ṣe ń gé ejò àgékù. Wọ́n ní bí Tóbi bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn. Pẹ̀lú ìbínú, wọ́n ló ti fẹ́ pa, ó ti fẹ́ pa olórí Tèmítọ́pẹ́. Wọ́n ní kì í má ṣe kékeré, wọ́n ní kábíyèsí wa ní. Nígbà tí ariwo pọ̀ jù, tí tójú gba kábíyèsí tì. Ní so yẹn pé àwọn tó tiẹ̀ ti marry ní kábíyèsí lọ fẹ́, àwọn tó ti lọ́mọ rí, wọ́n láwọn àlejò tó wà níbẹ̀ bẹ̀rẹ̀ sí ní béèrè question. Bínú ṣe bí kábíyèsí nìyẹn tó pe gbogbo àwọn guard àtàwọn security pé kán gbé, kán kó wọn kúrò ní iwájú àwọn, kán lé wọn, ibi tó bá wù wọ́n ni kán lé wọn lọ. Wọ́n kó wọn kúrò níwájú kábíyèsí pẹ̀lú àwọn àlejò. Wọ́n ní kì í máa ṣe kékeré, kójú gba kábíyèsí tí pé, ẹ́. Tó àṣé gbogbo wọn bó ṣe wà níbẹ̀ yẹn. Kábíyèsí yìí, ó yìí ń cover wọn. Gbogbo wọn rò pé bóyá chassis ni kábíyèsí fẹ́ àwọn olórí yẹn. Àṣé àwọn divorcee ló kúnnú ààfin kábíyèsí tí kábíyèsí ń pè ní ìyàwó. Ẹ rí pé nǹkan tó ti ní lójú wà tójú olè lọ. Wọ́n ní kì í ṣe kékeré o. Bọ́n ṣà ṣe, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fúnra wọn ní ọ̀rọ̀ burúkú. Wọ́n ní ṣe kúkú mọ̀ pé Tóbilọ́ba kò lọ́rọ̀ rí lẹ́nu. Wọ́n ló bú, ó bú pírígìdì sí Tèmítọ́pẹ́ lára. Olórí Tọ́pẹ́, wọ́n ló fẹ́ bù pa. Wọ́n ní àṣé ọ̀rọ̀ yẹn dùn Tóbilọ́ba. Wọ́n ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sọ àṣírí ara wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n náà wọ́n bú ṣégè sí ra wọn lára. Pẹ̀lú, ẹ mọ̀ pé nǹkan tí ò dá, wọ́n ní bá ṣe ń yọ́ sólà yọ gbogbo nǹkan tí ò dá. Gbogbo wọn náà mọ̀ pé àbùkù làwọn wá kàn ní ọ̀dọ̀ kábíyèsí. Ẹ wo bọ́n ṣe ń fi ra wọn ṣe ẹlẹ́yà torí owó kábíyèsí, torí ogún kábíyèsí, torí ogún Naomi. Naomi ló ní gbogbo ogún. Ó ní gbogbo ogún yẹn má wulẹ̀ jàǹpátá, ayé yín tí kàn sí, ayé yín ti rún jégé, ẹ̀yin olè, olè Ifọ̀. Ẹ̀yin èèyàn mi, kì í máa ṣe kékeré. Kì í ṣe kékeré. Wọ́n ní ìjà, ìjà alárọ̀ ń tán bọ̀rọ̀. Wọ́n náà fẹ́ para wọn. Ẹ̀yin èèyàn, mo tún ní gbélé wá fún yín létí. Torí mi a lè gbọ́ ká má fi, ká má tẹ̀ tó yín, fi tó yín létí kí ẹ lè mọ bó ṣe ń lọ. Kí ẹ lè mọ bó ṣe ń lọ. Àwọn aláìní tìjú. Ẹ rí àwọn tí ò mọ̀ pé kábíyèsí ti fẹ́ gbogbo àwọn àlòkù obìnrin. Èní náà mọ̀, many of them mọ̀ léni àwọn àlejò. Ẹ ṣé ẹ̀yin èèyàn bẹ ṣe ń tẹ́tí sí, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe, ẹ dẹ̀ bá mi fi tó kù sí comment section. Ẹ ṣé gan-an, ẹ ṣé ń tẹ́tí sí wa. Tí a bá tún rí details a tún gbé wá fún wa. Ẹ ṣé, bye.